Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Brother mi àti sister mi, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Brother mi ẹlẹ́sìn kejì, God bless you, my brother, God bless you, my sister. A kú ọjọ́ mẹ́ta. Tẹ́ bá ti ń wo program yìí náà, tẹ́ ń wo fídíò yìí, tẹ́ ń gbọ́, ẹ máa like ẹ, kẹ́ dẹ̀ máa subscribe. Kí ni subscribe dẹ̀ wà fún ni pé by the time tí n bá release another one, so that ẹ máa lè máa rí alert tó máa fún yín notification wípé mo ti load another video. Kí la dẹ̀ tún lè fi help ara wa láti lè jẹ́ kí ẹni tó gbọ́ kó sọ fẹ́ni tí ò gbọ́, because kò sẹ́ni tó gbọ́n tán, a máa ń gain lára ara wa ní kọ́lọ́run jẹ́ ká máa rí àwọn nǹkan rere láti gain nínú ara wa, ká má jẹ́ loser. Torí ẹ, ẹni tó bá ẹ lè send ẹ sáwọn èèyàn, bóyá lórí WhatsApp, lórí Facebook Messenger, lórí social media. Ẹ jẹ́ ká pass nǹkan tó dáa, nǹkan táwọn èèyàn máa gain nínú, ẹ jẹ́ ká pass ẹ jẹ́ ká máa forward ẹ fún àwọn ọ̀rẹ́, àbúrò ni, ẹ̀gbọ́n ni, tán lè tán tó jẹ́ pé kò ń ṣẹnu yín náà ti gbọ́, wọ́n tún gbọ́ lẹ́nu ẹlòmíì náà ni wọ́n lè ti máa bá wa sọ tẹ́lẹ̀, tó jẹ́ pé wọ́n máa wí pé kí ló ń sọ, kò ní kò jọ wá lójú àníkàkún. Torí ẹ̀ ló fi jẹ́ wípé ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi ọ̀rọ̀ social media náà tó ti fi rọ oníkálukú wa lọ́rùn. Ibi tẹ́ bá ti ń wò mí sìn, tó bá jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ fẹ́ transfer ẹ̀ sọ, bóyá Naija ni ẹ fẹ́ jù sẹ́ni tó wà lamẹ́ríkà, very easy to do. Torí ẹ̀, tẹ́ bá ti wò ó, ẹ jẹ́ ká máa pass ẹ̀ sí àwọn tá a bá rí wípé wọ́n tún ní ìdẹ̀, bóyá lórí WhatsApp ni, lórí Facebook Messenger, lórí Facebook ni. Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run ní dójú àdúrà tiwa. Kí la fẹ́ treat lọ́jọ́ tèní? Wọ́n béèrè ẹ̀ nípa ọ̀rọ̀ respect. Ṣé respect, ṣé ọkùnrin nìkan ló wà fún ni? Ṣóbìnrin nìkan ló wà fún ni lórí ọ̀rọ̀ respect? Báwo gangan ló yẹ ká ṣe ṣe pẹ̀lú relationship lórí ọ̀rọ̀ respect? Báwo la ṣe fẹ́ deal pẹ̀lú ẹ̀? Relationship dẹ̀rẹ́, ó wà pẹ̀lú ọkọ àtìyàwó, ó wà pẹ̀lú ọmọ àtìyá, ó wà, relationship wà pẹ̀lú ẹni tí ó bá ṣiṣẹ́ gan pàápàá. Bọ̀ lórí ètò afẹ́ treat lẹ́yìn lórí ọ̀rọ̀ ọkọ àtìyàwó, because marriage and relationship affairs òun lèmi ń deal pẹ̀lú. Torí ẹ̀ ló fi máa jẹ́ wípé lórí ọ̀rọ̀ ọkọ àtìyàwó gangan ni. Ọkọ nídìí respect tiẹ̀, bẹ́ẹ̀ náà níyàwó, ìyàwó náà, òun náà deserve fún respect tiẹ̀. Òun gangan gangan là ń pè ní marriage ló máa fi gún régé, òun gangan gangan la máa fi rí ọ̀nà lọ. Má wò ó torí wípé bóyá ìyàwó ẹ ó kéré, ọmọ kékeré ló fẹ́, bóyá 10 years gan ló fi jù lọ, kò matter. Ọ̀rọ̀ ìfẹ́ là ń sọ yìí. O nídìí láti respect ẹ̀. Àwọn respect yìí dẹ̀ pín lórí wípé a jọ fi ọ̀rọ̀, ó fi ọ̀rọ̀ lọ ìyàwó ẹ̀, ara respect ni. O gba advice láti ẹnu ìyàwó ẹ̀, ara respect ni. Kò ń ṣe pé bóyá o ti lọ ṣe nǹkan tó fẹ́ ṣe tán sìn kí ìyàwó ẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa gbọ́, ó gbọ́ láti ẹnu èrò ta ni ọ̀, bóyá lẹ́yìn ìgbà tó ṣe tán ló ṣẹ̀ṣẹ̀ wá ń sọ fún ara wípé èèyàn disrespect ìyàwó ẹ̀ ni. Ẹ jẹ́ ká jọ fi ikùn lukùn. Nǹkan báyìí ni mo fẹ́ ṣe, my dear. Ó possible kó jẹ́ pé tó bá fún ẹ láì jẹ́, it's not pé bóyá o máa accept pé ok, nǹkan tó ń láti sọ òun ni mò ń láti no. Ó lè jẹ́ wípé bóyá nínú nǹkan tó máa sọ, ìwọ náà máa rí nǹkan kan dì mú bẹ̀. Èyí tá a máa fi máa sọ wípé bóyá bàbá alágbájá, ọ̀rẹ́ mi ẹ̀, mo fẹ́ wá bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan, why tá a jẹ́ kó jẹ́ pé gbogbo ẹ̀ inú ilé wa ló mọ̀ á ní kéèyàn má fi ọ̀rọ̀ lọ èèyàn níta bọ̀ wá tiẹ̀ mọ́ bí tó ti kọ́kọ́ ẹni tó fi lọ nínú ilé náà, ẹni tẹjọ́ ń sùn, tẹjọ́ ń jí, òun ló rí ẹ, òun ló rí ẹ tán. Ara respect tá à ń sọ nìyẹn. A fẹ́ deal pẹ̀lú ìyàwó wa níta ní àárín public, wàá mọ bó ṣe fẹ́ bá sọ̀rọ̀. Kò ń ṣe pé ẹlòmíín wà, ó kò máa bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ just anyhow, tó dẹ̀ mọ̀ pé ta ló wà, torí pé kọ́ lè mọ̀ pé wọ́n lọ́kọ. Ó kù díẹ̀ káàtó, brother mi. A ní ìdá tí respect ara wa. Respect ó ṣe kókó, ó ṣe pàtàkì. Kò dẹ̀ sí ẹni tó fẹ́ respect wa bí òun ṣe pé káwa ta wà nínú ilé ká kọ́kọ́ respect ara wa náà kó tó di pé ròta ó respect wa. O ò lè tú mi láṣọ níta ń sìn kó wá máa bò mí nínú ilé. O ò lè yẹ̀yẹ́ mi níta ń sìn kó wá máa sọ my dear nínú ilé. À ń láti pọ́nra wa lé. Kódà gan kí mistake gan wá níta gan, a máa mo bá máa ṣe deal pẹ̀lú ẹ̀. Tá bá tiẹ̀ wá fẹ́ rójú pípọ́n ara wa, à á kọ́kọ́ bára wa dénú ilé náà, ìta yẹn náà, à á kọ́kọ́ bora wa láṣìírí kó tó di pé nǹkan tó ṣe ń tà yẹn, tí bá ní kí n deal pẹ̀lú ẹ̀, tí bá ní kí n sọ̀rọ̀ sí ẹ, máa fi bínú sọ̀rọ̀. Òun ló wà, òun ló wà, ó rẹwà. À ń láti mọ bá máa ṣe gbé àgbékalẹ̀, torí wípé àtijọ́ ọkọ àtìyàwó yẹn ò ní ká ní àsọtán ọ̀rọ̀.
Torí pé a ti jẹ́ ọkọ lórí obìnrin, lórí ìyàwó wa, yín ò ní pé ká wá máa ká máa treat ẹ̀ bí ìgbà tó jẹ́ pé òun náà kò ní value kankan. À ń láti pọ́n ìyàwó wa lé, à ń láti gbé ìyàwó wa gẹ̀gẹ̀. Bẹ́ẹ̀ náà ni obìnrin náà la fẹ́ sọ pẹ̀lú obìnrin. Obìnrin òun láti respect ọkọ ẹ̀ débi wípé yes, bó bá ṣe respect ẹ̀ sí, òun ni àwọn èrò ta náà lọ́ máa ṣe bẹ́ẹ̀ pọ́nlé, lọ́ máa ṣe respect ẹ̀. Ọkọ ẹ̀ ò lè máa sọ̀rọ̀ níta ń sìnkú ní ẹ̀ ìtẹ̀sán yẹn ti tó ẹgbẹ́ yín dákẹ́ ìjọ mi ò tí ì pè yín sí oyin bàbá yín sọ̀tì ló fún yẹn. Ìgbà tí wọ́n bá ṣe irú ẹ̀ sí, tẹ́rò tá bá wá yẹ̀yẹ́ ọkọ ẹ̀, tó ń tú aṣọ lára ẹ̀, tó ń dọ̀tí ẹ̀, kí ló fẹ́ sọ? Irú ìjà wo ló fẹ́ jà? Irú ọ̀rọ̀ wo ló dùn lẹ́nu ẹ̀ láti sọ? Tàbí tó jẹ́ pé gbogbo àwọn neighbor, gbogbo àwọn tẹ́jà, àwọn flatmates yẹn ti mọ bó ṣe máa ń yẹ̀yẹ́ ọkọ ẹ̀, wọ́n ti mọ bó ṣe máa ń bọ̀kọ ẹ̀ sọ̀rọ̀. Gbogbo irú àwọn nǹkan báyìí, ó máa ń jẹ́ kí relationship, ó máa ń jẹ́ kí ìgbéyàwó kí kó máa weak ni, ó máa ń jẹ́ kó máa mì ni. A ní ìdá tí pọ́nra wa lé, a ní ìdá tí máa yẹ̀yẹ́ ara wa. Kódà gan, ìwà àtọkọ ẹ gan, ẹ̀ ń travel, ẹ̀ ń lọ ibì kan, ọkọ ẹ ò mọ bí, kò tí ì get ibẹ̀, má sọ fún pé ẹ mọ̀ wípé bíbá yìí ni ṣe bíbá yìí ló yẹ kẹ́ gbà tàbí bíbá yìí ló yẹ kẹ́ turn sí. Jẹ́ kó kọ́kọ́ satisfy ara ẹ̀ ná. Má sọ wípé kò mọ̀ ọ́ ṣe, because tó bá bẹ̀rẹ̀ sí ní máa ọkùnrin fẹ́ máa ṣe, ọkùnrin máa ṣe bí ọkùnrin, ó ti di dandan bọ̀. Má jẹ́ kó wá jẹ́ pé ẹnu àwọn obìnrin ló máa yá jù ẹ wá ìtọ́ wá jẹ́ bẹ̀yẹn lẹ́gbà wá ìtẹ́ gba bíbá. Òun láti mọ how to deal, how to approach your husband with respect. Kò ẹlòmíì wà, ó ń pe ọkọ ẹ ní daddy, ó ń pe ọkọ ẹ ní bọ̀dá, ó ń pe ọkọ ẹ ní kinní kan, bọ́ ò fún ní respect. Gbogbo ẹ tó wá ń ṣe ẹ pẹ̀lẹ́ sà, ẹ mo ti gbó oúnjẹ bọ́, ọ̀rọ̀ tó ń sọ ó ń dínkù láàrin àwùjọ, ó ń dínkù nínú ilé, ó ń dínkù láàrin ẹbí o. Àwọn obìnrin à ń láti ṣàkíyèsí yẹn. Ìwọ tó bá fẹ́ rójú rere Ọlọ́run, tó dẹ̀ fẹ́ rójú rere ọkọ ẹ, tó fẹ́ jẹ́ kówó oúnjẹ gan kún owó oúnjẹ ẹ, òun láti mọ àpọ́nlé ọkọ láti ṣe, òun láti mọ bó ṣe máa respect ọkọ ẹ, òun láti mọ bó máa ṣe gbọ́kọ ẹ lárugẹ, òun láti mọ bó ṣe ní dọ̀tí ọkọ ẹ, because tó bá ti dọ̀tí ẹ, àwọn èrò ta náà máa bẹ́ẹ̀ wọ ni, ó wọnú ara wọn ni. Ẹ̀yin ọkùnrin, respect obìnrin, obìnrin náà, ẹ̀wọ̀ náà respect ọkọ ẹ̀ nìkan. Ọkọ ní olówó orí aya, but still náà yíyan wá ní káwọ obìnrin náà kẹ́ wá sọ wá di ẹni yẹpẹrẹ, kẹ́ sọ wá di ẹni ilẹ̀. Ẹ jẹ́ ká jọ ṣe ní ìwọ̀ntún ìwọ̀nsì, ẹ jẹ́ ká jọ gbé sórí scale so that a máa lè jọ appreciate ara wa. Ìfẹ́ yẹn máa grow sí ni. Ìfẹ́ yẹn ìbọn ibi tó bá ti jẹ́ pé ìjà ń wà lójoojúmọ́, èní ìjà, ọ̀la ìjà, wo bó ṣe bá mi sọ̀rọ̀, wo bó ṣe bú mi, ò tiẹ̀ ní respect ọ̀hún kọ́ ẹ láti ilé, kò sí ní ìfẹ́ yẹn máa dínkù ni. Tíjà bá ti ń wà lójoojúmọ́, ìfẹ́ yẹn máa dínkù ni. Torí ẹ̀ mo bẹ̀ wá, torí Allah subhanahu wa ta'ala, mo fi Ọlọ́run mo fi bẹ̀ wá. Ẹ jẹ́ ká kọ́ ọgbọ́n nínú ẹ̀, ẹ jẹ́ ká ṣe àtúnṣe nínú ẹ̀, ẹ jẹ́ ká pera wa sí àkíyèsí. Gbogbo wa náà là ń kọ́gbọ́n, kò sẹ́ni tó gbọ́ tán. Ẹ jẹ́ ká jọ kọ́gbọ́n nínú ẹ̀, ká wo ibi tó kù sí, èyí tá a máa mú láti múlò. Ẹ̀bú ṣe gbó tí ọ̀tún wọlé kò ní gba tòsí jáde, á jẹ́ kí inú ilé wa kó á wúlò fún inú ilé wa, kò àní kàn gbọ́ lásán, so that a lè rí ojú rere Ọlọ́run, àwa náà á lè rí ìyọ́nú, á lè rojú rere látọ̀dọ̀ ọkọ wa náà, ìyàwó wa náà dẹ̀rẹ̀, òun náà á lè dùnnú sí wa. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lénìí. Torí ẹ tẹ́ bá ṣe gbọ́, tẹ́ bá ṣe wò, ẹ like, kẹ́ dẹ̀ subscribe. Ọlọ́run á gbàdúrà wa. God bless you, my sister. God bless you, my sister, my brother. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.